Wallahu azizul intikam.
Arákùnrin kan bá wá bá Muhammadu ńlé, ó bá ní Muhammadu, ibo ni bàbá òun wà, ibo ni bàbá òun ń bẹ?
Inna Allaha la yakfa láì shay'un fil hadi.
Yé, ànábì bá ní arákùnrin, bàbá rẹ̀ ń bẹnu náà jáànámọ̀, ó ń jóná lọ́wọ́ báyìí báyìí.
Huwa allazi yusawwirukum fil arhami kayfa yasha.
Ó já mi lára jẹ. Ànábì bá ń sọ párákùnrin, bàbá rẹ̀ nìkan kọ́ ló wà nù náà o, bàbá rẹ̀ àti bàbá mi, ìyẹn bàbá ànábì, ó ní wọ́n wà nù náà jáànámọ̀ tí wọ́n ń jóná lọ́wọ́ báyìí, wọ́n jóná keegun. Ah!
Huwa allazi anzala alayka alkitaba minhum ayatun muhkamatun hum ya kitabi.
Yépa, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ lárúbáwá, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí àti wọ́n ti ta yín. Ànábì bá ń sọ pé gbogbo àwọn tó ń tẹ̀lé òun àtòun, òun ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun tóun bá kú. Ẹ rí pé afọ́jú ń tẹ̀lé afọ́jú ni. Ẹ gbé sókè.
Wa ukra muntashabihan famulazina fil kubulikum.
Ó gbẹnu tán. Ṣé ẹni tí ò mọbi tó wá ń lọ tó bá kú tán lọ́wọ́ yẹn wá ń tẹ̀lé? Ó ní ká bí wọ́n. Ànábì ní pé ṣé wọ́n rán òun sí yín? Ṣé èdè òun lòun ń sọ? Ṣé Yorùbá lòun sọ àbí Lárúbáwá? Ó nítorí wọn ò ní rán ẹni tí ó ń sọ èdè míì sí yín àyàfi elédè yín.
Wa man ya'lamu ta'wilahu illa Allaha warisikuna fil haqi.
Ṣé ẹ gbọ́? Ó ní wọ́n ti sọ Kùránì kalẹ̀ léèdè Lárúbáwá kó lè bá àyè yín. Àwọn ọmọ Lárúbáwá dẹ̀ ni wọ́n ń bá wí, àmọ́ àwọn ọmọ Yorùbá wọ́n lọ ṣe àyanjúràn, wọ́n lọ gba ẹ̀sìn Ìsìlámù yìí torí àtijẹ àtimu, ìyẹn àwọn àáfàá akéwù tọrọ jẹ yìí.
Yakuluna namina bilikuli min labina wa man yazakabara liyahali.
Ṣé wàá gbọ́ o, àwẹ̀ wọ́n láwẹ̀ ò ní nǹkan kan o. Ìwọ tó bá ń gba àwẹ̀, ó fi bí ń para ẹni, torí nílẹ̀ Yorùbá nǹkan tó ń jẹ́ àwẹ̀ ni pé níbi tí ọ̀fọ̀ bá ti ń ṣe àwọn èèyàn tí wọn ò lè jẹun ní ìtumọ̀ àwẹ̀. Ànábì tó dẹ̀ mú àwẹ̀ wá, àwọn ọmọ Júù ló ń gbàwẹ̀. Ànábì wá ń sọ fún wọn pé àwọn lọ́wọ́n ni Moses ju àwọn ọmọ Júù lọ. Ó bá gbàwẹ̀ lọ́jọ́ náà torí àwọn ọmọ Júù sọ fún pé Allah àwọn ló bá wọn ṣẹ́gun. Muhammadu ní bá ní torí ìdí èyí òun náà máa gbàwẹ̀. Ìdí tó fi ń gbàwẹ̀ nìyẹn.
Ya ayyuha alladhina rabbana la talikubulana bil aliaki.
Ṣé ẹ gbọ́, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin mùsùlùmí òdodo, ó tún wá ń sọ fún yín pé ó ní tẹ́ ẹ bá ti rọ́ wọn tí ó gbàgbọ́ tí wọ́n ń ṣe muslim, ó ní kẹ́ ẹ máa pa wọ́n nípa àyà, kẹ́ ẹ máa so wọ́n mọ́lẹ̀.
Rabbana innaka jami'un nazil ya min raiba fil inna Allaha yalifu karim.
Allah dájú. Ó ní ẹ má báyàn wọn kan ṣe tí ó bá ti ń ṣẹ̀sìn Islam. Ó ní ìtó bá ń ṣe tí ó bá ṣe mọ́ ní kẹ́ ẹ pa nípa àyà.
Tó bá máa dàsìkò àwẹ̀, máa gbọ́ wìrìwìrì.
Wọ́n á máa jáde pẹ̀lú àwọn, wọ́n á máa ka lárúbáwá yẹn, ajá náà tí a máa sọ nǹkan míì, àfọ́ àmà ka nǹkan míì, wọ́n ti gbọ́ àwọn èèyàn mọ́ra.
Ẹ̀yin èèyàn, ó yẹ ká tún kí ní ìṣe kẹ́ ẹ screen record, kẹ́ wá send ẹ̀ sáwọn Send ẹ̀ sáwọn àfáà yín àtàwọn ìyá yẹn pé ah, ẹ rí àwọn.
Tèmi kì í ṣẹ́jú ms. Àwọn ìyá yẹn ò dẹ̀ mọ́ ọmọ ms ọba tí wàá débì kan lọ́ ti sọ̀rọ̀ ànábì kan, wọ́n kàn pariwo ẹgbẹ́ Allah tóbi, Allahu Akbar.
Wọ́n bá ti rí bóyá wọ́n lè sọ pé kinní kan ṣe kinní kan, ànábì kan rescue ẹnìyẹn, wọ́n kàn ní Allahu Akbar, ah, wọ́n ti tekbir, Allah, ah, ah, wọ́n ń parọ́ fún yín ni.
Aláwùmọ̀ á ní.
Ẹ
Aláwùmọ̀ á ní.
Aláwùmọ̀ á ní. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ tiwa.
Ẹ wo ẹ̀yin èèyàn tẹ́ ti já ẹ̀yin.
Aláwùmọ̀ àmì.
Á ní.
Aláwùmọ̀ àmì. Aláwùmọ̀ àmì. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ tiwa.
Tẹ́ ẹ rí, tó bá ti dàsìkò àwẹ̀, yín tẹ̀ wá Nàìjíríà, tó bá ti ń ṣe àwọn wáàsí burúkú tó máa ń ṣe yẹn, ẹ máa lọ béèrè béèrè, ẹ máa fún wọn láwọn Quran verse. Ah, ń gbé yìí, kí ló sọ? Ẹ kà á fún wa, kí ni nǹkan tó sọ, kí ni àlàyé? Ẹ jẹ́ kán ṣàlàyé. Tó bá ti wá parọ́ fún yín, ẹ gba máìkì kẹ́yìn náà sọ̀rọ̀ pé yé parọ́ mọ́sẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín.
Wọ́n máa lù wọ́n pa.
Báwọn lè lu wọn? Ah, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Ok.
No, má sọ bẹ́ẹ̀. Kò sí, wọ́n máa lù wọ́n, máa pa wọ́n ni. Kò sí, má kò jẹ́ pé wọ́n máa pa wọ́n straight ni.
Bàbá àbáwọn
Èèyàn ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ wọn, ẹ má lọ sọ nǹkan kan lẹ́kọ̀ọ́ jọ.
Má gba máìkì lọ́wọ́ wọn tó bá lọ nà yín lóńdè.
Ẹ má gba máìkì.
Òǹdè òǹdè wà ń di wọn o.
Ẹ jọ̀ọ́. Ẹ kàn sọ fún wọn pé ìtumọ̀ nǹkan tó ń kà léléyìí o, pé ìtumọ̀ nǹkan tó ń kà léléyìí, ẹ kàn sọ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ work out.
Àkànbí ẹni ṣe fún Àkànbí. Wọ́n lè béèrè béèrè, ẹni pé wọ́n máa gbọ̀n táwọn yẹn bá ti ń béèrè. Wọ́n ní
Bismillah, bismillah, bismillah.
Ó yá, ẹgbẹ́ sáfù, ẹgbẹ́ kàmọ̀.
Bismillah, jama lọkùnrin lóbìnrin, sáfù. Bismillah, sáfù, sáfù líláì, sáfù, sáfù líláì, jama lọkùnrin lóbìnrin. Ẹ jí kí etí ẹsẹ̀ yín kó kanra wọn torí sìgìdì àlùjọ̀nà burúkú tó wà nílẹ̀ Saudi kọ́mọ́dàrin warú. So ní mọ́sálásí tiwa, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, tẹ bá ní ògógóró lẹ́gbẹ̀ẹ́ lè gbé sẹ́gbẹ̀ẹ́ kẹ mọ kí òun kẹ ti mọ ògógóró kò léèwọ̀. Mọ́sálásí tiwa tẹ wà yìí, Yorùbá làwa fi ń kírun àti English, àwọn ò gbọ́ pa àgbẹ̀dàràbù. Mọ́sálásí tiwa ẹ lè jókòó kẹ kírun, Ọlọ́run ọba Elédùmarè tiwa kò fáyé níyàn lára. So ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ la máa ń kírun níjọ́ Jímọ̀ nẹ́ẹ̀dẹ̀ ní Jímọ̀ olóyin, kọ́lọ́run já sọ̀pọ̀ ẹ̀ láyé. Báyìí sìn ẹ gbogbo wa tá wà lókè, ẹ̀yin tẹ́ wà ń sàlẹ̀ lè comment, bí àwa tá wà lókè àlàǹfààní tá a fi sọ̀rọ̀ mọ́. Rákà méjì náà ni tá a fi kí tán. Ẹ jọ ẹ jí ká pọ́n àlá tìgìdì aláàlẹ́. So ẹ̀yin tẹ́ wà ní ìsàlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ mọ bá wa like, kẹ̀dẹ̀ bá wa share, like ló jọ wá lójú, ẹ jọ. So bisimilahi rahman rahim, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, hayya alal falat, hayya alal salat, qad qamati salat, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar.
Alájùlọ. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah.
Allahu Akbar.
Mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah. Ẹ Àkànbí, ẹ mute eléyìí. Ah, kí ni ẹ ń pariwo?
Ok, ẹ jí n pa Bluetooth gbà yẹn.
Báyìí máa tó nìyẹn. Ẹ pa Bluetooth yẹn. Kó má disturb ìrun wa. Àwọn Facebook ẹ máa jẹ́ bẹ́ẹ̀. Tó ti yá.
Yá, ó ti yá, let's go.
Allahu ni alájùlọ. Allahu ni alájùlọ. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah. Mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah. Wá sí àdúrà, wá sí àṣeyọrí, sọláàtì ti ṣe tán, sọláàtì ti ṣe tán. Allahu ni alájùlọ, Allahu ni alájùlọ. Kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi Allah. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ní orúkọ Allahu, aláàánú, aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú, aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian.
Àmín.
Quran 101. Àkókò ìjayà. Kí ni àkókò ìjayà? Kí sì ló mú ọ mọ ohun tó ń jẹ́ àkókò ìjayà? Òun ni ọjọ́ tí ènìyàn yóò dàbí àfòpiná tí wọ́n fọ́nká síta. Àwọn àpáta yóò sì dàbí ẹgbọ̀n òwú tí wọ́n gbọ̀n dànù. Nítorí náà, ní ti ẹni tí òṣùwọ̀n iṣẹ́ rere rẹ̀ bá tẹ̀wọ̀n, ó sì máa wà nínú ìṣẹ̀mí tó máa yọ́nú sí. Ẹni tí òṣùwọ̀n iṣẹ́ rere rẹ̀ bá sì fúyẹ́, Àwíyà sì ni ibùgbé rẹ̀. Kí sì ni ó mú ọ mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, tó ń jẹ́ Àwíyà? Òun ni iná gbígbóná tó ń jó gan-an. Quran 100. Allahu fi àwọn ẹṣin tó ń sáré tó ń mí hẹlẹhẹlẹ ní ojú ogun búra. Ó tún fi àwọn ẹṣin tí pátákó ẹsẹ̀ wọn ṣáná níbi eré sísá búra.
Ó tún fi àwọn ẹṣin tó ń kọlu ọ̀tá ẹ̀sìn ní òwúrọ̀ kùtùkùtù búra. Wọ́n sì fi pátákó ẹsẹ̀ wọn tu eruku ilẹ̀ ọ̀tá sókè. Wọ́n tún ń bẹ́ gìjàgìjà pẹ̀lú eruku ẹsẹ̀ wọn sáàárín àkójọ ọ̀tá. Dájúdájú, ènìyàn ni aláìmoore sí Olúwa rẹ̀. Dájúdájú, Allahu sì ń jẹ́ ẹlẹ́rìí lórí ìyẹn. Àti pé dájúdájú, ènìyàn le gan níbi ìfẹ́ oore ayé.
What?
Ṣé kò mọ̀ pé nígbà tí wọ́n bá tú ohun tó wà nínú sàárè jáde, tí wọ́n sì tú ohun tó wà nínú igbá àyà ẹ̀dá síta pátápátá, dájúdájú Olúwa wọn ni alámọ̀tán nípa wọn ní ọjọ́ yẹn. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rabbana walakal hamdu.
Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ní orúkọ Allahu, aláàánú, aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú, aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san.
Kó o jẹun.
Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Kírísítẹ́nì.
You don't finish.
Àmín.
Rántí, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, nígbà tí Olúwa rẹ fi mọ àwọn màláíkà pé dájúdájú èmi ń bẹ pẹ̀lú yín. Nítorí náà, ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀. Èmi yóò ju ẹ̀rù burúkú sí ọkàn àwọn tó ṣàìgbàgbọ́.
Where is it?
Nítorí náà, ẹ máa gé wọn lọ́rùn nìṣó, kí ẹ sì máa gé gbogbo ọmọ ìka wọn. Ẹ̀san àwọn tó gbógun ti Allahu àti òjíṣẹ́ rẹ̀, tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n, tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébùú, tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ̀. Tí ẹ bá ti gé ọwọ́ ọ̀tún wọn, kí ẹ gé ẹsẹ̀ òsì wọn. Tí ẹ bá ti gé ẹsẹ̀ ọ̀tún, kí ẹ gé ọwọ́ òsì, tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú wọn. Ìyẹn ni ìyẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá sì ń bẹ fún wọn ní ọ̀run. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan kó jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín. Ẹnikẹ́ni tí ó bá jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín, ó máa dá ohun tó jí mú náà nínú ọrọ̀ ogun náà padà ní ọjọ́ àjíǹde. Lẹ́yìn náà, a ó san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san oore iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, tí wọn kò sì ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, ẹ gbógun tì wọ́n. Tí wọn kò sì ṣe ẹ̀sìn òdodo, ìyẹn nínú àwọn tí a ti fún ní tírà, ẹ gbógun tì wọ́n títí wọn yóò fi máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ jà wọ́n lógun. Allahu yóò jẹ wọ́n níyà láti ọwọ́ yín, ó máa yẹpẹrẹ wọn, ó máa ràn yín lọ́wọ́ lórí wọn, ó sì máa wo ọkàn ìjọ onígbàgbọ́ òdodo sàn. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rabbana walakal hamdu.
Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Rabbana walakal hamdu.
Allahu ni alájùlọ. Ọmọ àforí kanlẹ̀.
Allahu akbar.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu akbar.
Ìkíni àdúrà àti ohun rere jẹ́ ti Allah. Ìdẹ̀ra fún ìwà ànábì àti àánú Allah àti
Atahiyatu Asakiyatu lillahi.
Ìdẹ̀ra fún wa láti àti àwọn ìránṣẹ́ Allah.
Àtọ́yìbátì salawatu lillahi.
Mo jẹ́rìí pé kò sí Ọlọ́run kan àyàfi Allah.
Assalamu alayka.
Pé mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ àti ìránṣẹ́ Allah.
Ayyuhan nabi wa ala ibadillahi salihina.
Àlàáfíà fún yín.
Salamu alaikum
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ wá ń wò wá káàkiri gbogbo àgbáyé, nǹkan tí àwọn èèyàn ń kà tí wọ́n sọ pé àwọn ń ṣe àdúrà báwọn ń sin Allah, ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah yìí sẹ́ a ní kò kí ń ṣe Ọlọ́run. Ǹjẹ́ kínní, ǹjẹ́ ó mú ọpọlọ, ṣó mú ọpọlọ dání, ṣó bá ọgbọ́n mu? Àmọ́ torí pé èdè lásán, èdè elédè, tá a bá ń sọ Chinese nsìn, chin chan chin chan chan chin chin chan, ẹ mọ̀ ẹ ò ní gbọ́ bọ̀. Tán bá sọ wípé kẹ́ ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì, ẹ máa rò pàdúrà lọ ṣe fún yín. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn pípù yèdè lásán náà ń kà fún yín, ìkàkùkà rádaràda lẹ́ẹ̀márùn lójúmọ́. Kò kí ń ṣe àdúrà, kò sádúrà kankan ń bẹ̀. Ẹ̀yin ẹ wo bí ìran Yorùbá ṣe ń ṣe ìwúre, ẹ wá wò ó pẹ̀lú eléyìí. Rádaràda làwọn mùsùlùmí yìí ń ṣe. Àwọn ẹ mọ̀ pé àwọn Àràbù ló ní mùsùlùmí, àmọ́ àwọn ti ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tó ń ṣe àṣà aláṣà, àṣà Lárúbáwá, eléyìí tó ṣe yìí sìn, ǹjẹ́ ó bá ọgbọ́n mu? Ẹ wo Quran 100 tí mo kà lẹ́ẹ̀kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé tá a bá kà ní Lárúbáwá fáwọn èèyàn, tẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn máa máa ṣe àmì ní ṣá? Ẹ wò nǹkan tó wà ńbẹ̀, mo tún fẹ́ tún kà. Ó ní Aláwù fi àwọn ẹṣin tó ń sáré tó sì ń mí hẹlẹhẹlẹ ní ojú ogun búra. Ẹ máa ṣe àmì bí mo ṣe ń ka kíní yẹn o.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà comment section, tẹ́ wà lókè, ẹ máa ṣe àmì o, ká máa wò bóyá ó bá ọpọlọ mu.
Allah ní ẹṣin sáré, owó ń jóná, wọ́n dẹ̀ mí hẹlẹ hẹlẹ.
Hẹlẹhẹlẹ, àmì.
Àmín.
Ó tún fi àwọn ẹṣin tí pátákó ẹsẹ̀ wọn ń ṣáná níbi eré sísá búra.
Ó tún fi àwọn ẹṣin tí pátákó ẹsẹ̀ wọn ti gíràn, ó ti fi búra. Allah fẹṣin búra.
Ó tún fi àwọn ẹṣin tó ń kọlu ọ̀tá ẹ̀sìn ní òwúrọ̀ kùtùkùtù, ó tún fi búra.
À, ẹṣin náà tún ti ń kọlu ọ̀tá ẹ̀sìn. Àwọn ẹṣin tó ń bá àwọn kèfèrí jà, Allah ó tún fi búra.
Wọ́n tún wá wọ́n sì fi pátákó ẹsẹ̀ wọn tú wọ́n fi tú eruku ilẹ̀ sókè.
Wọ́n wá fi pátákó ẹsẹ̀ wọn, wọ́n kó wọn lọ nú dẹ́sàtì, wọ́n wá fi ń derúkú láàmú.
Ẹ máa ṣe àmì o. Does that make sense to you? Àwọn èèyàn dẹ̀ ń ṣe àmì.
Àwọn bàbá wa ní kẹ́ mọ́ ṣe àṣẹ ṣé tí nǹkan yẹn só bá làákà ìmọ̀ òdìdí Allah.
Wọ́n tún, ẹ máa gbọ́, ó tún ní wọ́n tún ń bẹ́ gìjà gìjà pẹ̀lú eruku ẹsẹ̀ wọn sáàárín àkójọ ọ̀tá.
Ó ní wọ́n tún ń bẹ́ gìjà gìjà nínú dẹ́sàtì, eruku wa ń tú pù pù pù. Àmín.
Àwọn èèyàn dẹ̀ ń ṣe àmì àmì. Ó tún wá ní dájúdájú ènìyàn ní aláìmoore sí Olúwa rẹ̀.
Ó ní dájúdájú ènìyàn ní kíni?
Aláìmoore sí Olúwa rẹ̀.
Ó ní ẹ̀yin ẹrú Allah, ẹ̀yin ẹrú sìgìdì Allah, ẹ̀yin náà lẹ ya aláìmoore síra yín, torí ẹ̀ mọ ohun tẹ́ ẹ̀ ṣe.
Àti pé dájúdájú ènìyàn lè gan níbi ìfẹ́ oore ayé. Ó ní wọ́n nífẹ̀ẹ́ oore ayé.
Ó ní ẹ̀yin ẹrú òun, ẹ nífẹ̀ẹ́ orí ayé ju òun lọ.
Ṣé kò mọ̀ pé nígbà tí wọ́n bá tú ohun tí ó wà nínú sàárè jáde,
Ó nígbà tí wọ́n bá tú ohun tí wọ́n bò mọ́nú kòtò sàárè jáde,
tí wọ́n sì tú ohun tó wà nínú igbá àyà ẹ̀dá síta pátápátá.
Ó ní tí wọ́n sì la ọkàn ẹ̀yin láìsí operation, tí wọ́n sì tú gbogbo ohun tí bẹ́ẹ̀ wọ́n tú fún àtẹnu yín jáde pátápátá.
Dájúdájú Olúwa wọn ni alámọ̀tán nípa wọn ní ọjọ́ yẹn.
Ó ní dájúdájú Allah ló mọnú ló mòde, arínúróde, olùmọ̀ràn ọkàn.
Ẹ jọ, nǹkan tá a kà yìí ṣáàdúrà ni?
Àmín.
Àwọn èèyàn dẹ̀ Allah ń fi ẹṣin.